Alọ́gun lé dẹ́rẹ́bà BRT yìí lórí pé kó dúró kí rélùwéè kọjá, kò dáhùn ni o, àwọn èrò sọ̀rọ̀. Bí wọ́n bá ń sọ pé ìṣísẹ̀ kan ló wà láàrin ikú àti ìyè, níṣẹ́ lọ̀rọ̀ yìí ṣe wẹ́kú pẹ̀lú bí ìjàm̀bá ọkọ̀ rélùwéè àti bọ́ọ̀sì gbọgbọrọ BRT tíjọba Èkó fi ń kó àwọn òṣìṣẹ́ wọn lọ síbi iṣẹ́, èyí tí wọ́n ń pè ní staff bus, ṣe forí sọ ara wọn nígbà tí bọ́ọ̀sì náà fẹ́ sọdá ojú irin rélùwéè tó wà ládùúgbò kan tí wọ́n ń pè ní PWD láàrin Ìkẹjà sí Ṣógúnlẹ̀ láàárọ̀ Ọjọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ọjọ́ kẹsàn-án oṣù kẹta yìí. Rélùwéè ká ọkọ̀ BRT náà mọ́bẹ̀, ó sì rún ẹ̀gbẹ́ kan rẹ̀ wómúwómú. Ó ṣetán, bí irin bá kan irin, dandan ni kí ọ̀kan tẹ̀ fọ́nkan. Èèyàn méjì ló dágbére fáyé lójú ẹsẹ̀ nínú ìjàmbá náà. Òkú wọn ni wọ́n fà yọ. Àwọn méjì dákẹ́ lójú ọ̀nà ọsibítù nígbà táwọn mẹ́rin míín padà dolóògbé bí wọ́n ṣe ń fún wọn nítọ́jú pàjáwìrì lọ́wọ́. Wọ́n ti ṣèṣe kọjá abẹ́rẹ́, ẹ̀pa kò sì bóró mọ́ fún wọn. Èèyàn 95 la gbọ́ pé wọ́n fara gbọgbẹ́ lóríṣìíríṣìí nínú ìjàmbá tó gbomi lójú èèyàn yìí. Ọgbẹ́ tàwọn kan mọ níwọ̀n, ọ̀pọ̀ ní ìfarapa wọn sì kọjá wẹ́rẹ́wẹ́rẹ́. Kódà ó burú débi pé ilé ìwòsàn àkànṣe tí wọ́n ti ń ṣàyẹ̀wò iṣan ara làwọn kan balẹ̀ sí títí dàsìkò tá a fi ń kó ìròyìn yìí jọ. Báwo nìṣẹ̀lẹ̀ yìí ṣe wáyé gan-an? Ṣé dẹ́rẹ́bà yìí kò mọ̀ pé rélùwéè ń bọ̀ ni, àbí níṣe ló dẹ̀jà? Àbí nǹkan míì wà lẹ́yìn ìṣẹ̀lẹ̀ tó mìlú tìtì yìí ni? Èyí ni àlàyé tí àwọn kan tó rí kó yọ nínú ìjàmbá náà ṣe fáwọn oníròyìn lọ́sibítù níbi tí wọ́n ti ń gba ìtọ́jú lọ́wọ́. Ọ̀gbẹ́ni Kazeem Abiola ṣàlàyé pé ìtòsí ẹnu lẹ̀kùn àbáwọlé BRT yẹn níwájú lèmi jókòó sí. Látìgbà tá a ti ń bọ̀ lọ́nà márosẹ̀ Agége Motor Road lèmi àtàwọn tá a jọ wà nínú ọkọ̀ BRT ti rí rélùwéè yẹn bó ṣe ń bọ̀. Nígbà tá a sì dé ìkóríta àti sọdá rélùwéè, à ń wo rélùwéè yẹn lọ́ọ̀kan, a rí i pé dẹ́rẹ́bà wa fẹ́ sọdá ni gbogbo wa bá pariwo lé e lórí pé kó dúró, kó jẹ́ kí rélùwéè kọjá ná. Àwọn kan tiẹ̀ ń bú pé kí ló ń wà gan-an, ṣé ó fẹ́ pa wá ni? Àmọ́ kò dáhùn. Lójijì lẹ́ẹ̀kan náà ni dẹ́rẹ́bà yìí wa ọkọ̀ síwájú. Ó rò pé òun lè sọdá kí rélùwéè yẹn tó dé. Àwọn èèyàn kígbe torí ìdábò ojú irin náà ló wà tí rélùwéè fi ká wa mọ́. Ohun tí mo rí gbẹ̀yìn nìyẹn. Ọsibítù yìí ni mo lajú sí lẹ́yìn náà. Bẹ́ẹ̀ lọkùnrin tó dá lápá tí wọ́n fi báńdéèjì wé lápá mọ́ ọrùn rẹ̀ náà sọ. Ní ti Àánú Olúwapọ̀ Musa tó ń ṣiṣẹ́ pẹ̀lú àjọ tó ń rí sí ìṣẹ̀lẹ̀ pàjáwìrì lẹ́kọ̀ọ́, ìyẹn LASEMA, ó sọ fákọ̀ròyìn The Nation pé agbègbè Ìkọ̀tún ni ọkọ̀ BRT náà ti ń kó àwọn òṣìṣẹ́ bọ̀. Àdúgbò Jákàndé ló lóun ti wọ̀ ọ́ ní tòun. Apá ẹ̀yìn ni mo jókòó sí, èmi ò rí rélùwéè yẹn pé ó ń bọ̀ o. Àmọ́ mo gbọ́ táwọn èèyàn tó wà níwájú fi gbé ta lójijì tí wọ́n ń ṣèkìlọ̀ fún dẹ́rẹ́bà yẹn pé kó má ṣe kọjá. Ká tó mọ ohun tó ń ṣẹlẹ̀, rélùwéè ti gbá ọkọ̀ wa, ó sì ti ń wọ́ ọ lọ tuuru. Kíá ni mo bẹ́ jáde láti ojú wíńdò tó ti fọ́. Lórí eré ni mo bẹ́ jáde, mo sì fapá rọ́, gẹ́gẹ́ bó ṣe wí. Obìnrin kan sọ pé níṣe lòun gba gíláàsì ẹ̀yìn bẹ́ dànù kúrò nínú BRT náà nígbà tóun rí báwọn èèyàn ṣe ń jìjàdù láti sá jáde. Àmọ́ ibi tóun balẹ̀ sí kò rọgbọ. Inú kọ́tà tó wà lẹ́gbẹ̀ẹ́ ojú irin lòun ti bá ara òun. Kọ̀ǹkéré kọ́tà náà sì ṣe òun léṣe, òun fapá dá. Obìnrin yìí wà lára àwọn tọ́rọ̀ wọn gba àkànṣe ìtọ́jú. Wọ́n ti gbé òun àtàwọn mẹ́ta míì lọ sọ́sibítù jẹ́nẹ́rà orílẹ̀ Agége. Àmọ́ bí ọ̀rọ̀ àwọn àgbà tí wọ́n ń sọ pé nínú òfíì nínú ọ̀la lọmọ pàǹdọ̀rọ̀ ń dàgbà, tí wọ́n ní nínú pákápáká làwọn ń yọrí, bẹ́ẹ̀ lọ̀rọ̀ ọmọdékùnrin ọmọ ọdún 9 tí wọ́n porúkọ ẹ̀ ní David yìí. Ọmọ náà wà lára àwọn tó rí kó yọ nínú ewu ọkọ̀ BRT ọ̀hún, bó tilẹ̀ jẹ́ pé kì í ṣe ojúbọ̀rọ̀ bẹ́ẹ̀ náà nítorí ó farapa díẹ̀, ẹ̀jẹ̀ sì jáde lára ẹ̀. Ó wà lára àwọn tí wọ́n fi báńdéèjì lẹ ojú àti apá rẹ̀ lọ́sibítù ẹ̀kọ́ṣẹ́ ìṣègùn fásitì Èkó LASUTH. Obìnrin kan tí kò fẹ́ ká dárúkọ ọ̀hún sọ fáwọn oníròyìn pé iléèwé pámárì lọmọ náà ń lọ. Ó lẹ́gbẹ̀ẹ́ òun àti màmá ẹ̀ ló jókòó sí nínú ọkọ̀ BRT náà tíṣẹ̀lẹ̀ ọ̀hún fi ṣẹlẹ̀. Iléèwé pámárì kan tó wà nítòsí sẹkítẹ́rìà ìjọba Èkó lálàúsá ni David ń lọ. Àràárọ̀ ló máa ń tẹ̀lé màmá ẹ̀ wọ ọkọ̀ BRT. Àjọ ń lọ, àjọ ń bọ̀ ni, ẹ̀gbẹ́ màmá ẹ̀ ló máa ń jókòó. Èmi àti ẹ̀ wà lára àwọn tí ìfarapa wọn mọ níwọ̀n. Àwa ni wọ́n kó wá síbí. Àmọ́ màmá ẹ̀ fara ṣèṣe púpọ̀ o. Wọ́n ti mú un lọ sí ẹ̀ka tí wọ́n ti ń tọ́jú àwọn tí ọgbẹ́ wọn nílò àfiyèsí àkànṣe. Àdúrà ló kù tá à ń gbà fún wọn báyìí pé kọ́lọ́run kó wọn yọ o, kó ṣàánú wọn, kó dóòlà ẹ̀mí wọn. Bẹ́ẹ̀ lobìnrin náà sọ. Ní báyìí, àjọ tó ń rí sí ìṣẹ̀lẹ̀ pàjáwìrì nípìnlẹ̀ Èkó, Lagos State Emergency Management Agencies, LASEMA, ti sọ pé Ikú ẹ̀dá tó dá gbogbo eléyìí sílẹ̀ kò pé méjì, dẹ́rẹ́bà ọkọ̀ BRT yìí ni wọ́n lóun ló jẹ gbogbo ẹ̀bi ìjàmbá náà. Nígbà tó ń ṣàlàyé àbọ̀ ìwádìí tí wọ́n ṣe lórí ìṣẹ̀lẹ̀ ọ̀hún, ọ̀gá àgbà àjọ LASEMA, Dókítà Olúfẹ́mi Òkè-Ọ̀sanyìntólú ní níṣe ni dẹ́rẹ́bà náà mọ̀ọ́mọ̀ gún lágídí sí ìtọ́ni àwọn òṣìṣẹ́ rélùwéè tí wọ́n na àsíá pupa sókè fún èyí tí í ṣe àmì pé ó léwu fún ohunkóhun láti kọjá lásìkò náà. Nínú àtẹ̀jáde kan tí igbákejì alukoro LASEMA, Yakub Mahmood, fi léde lórúkọ ọ̀gá rẹ̀, ó ní BRT kò tẹ̀lé ìtọ́sọ́nà àwọn òṣìṣẹ́ rélùwéè ní torí yàtọ̀ sí pé wọ́n ti ṣe àmì fún pé kò gbọ́dọ̀ kọjá nípa gbígbé àsíá pupa fò bí iná sókè, níṣẹ́ lọkọ̀ náà fà á yọ lẹ́yìn àwọn ọkọ̀ tó wà níwájú ẹ̀ táwọn yẹn ti dúró fún rélùwéè tó ń bọ̀, tóun sì fagídí gba ẹ̀gbẹ́ wọn kọjá títí tó fi kàgbákò ìjàmbá. Ọ̀rọ̀ tí iléeṣẹ́ rélùwéè Nigerian Railway Corporation sọ lórí ìṣẹ̀lẹ̀ yìí kò fi bẹ́ẹ̀ yàtọ̀ sí ti àjọ LASEMA. Àfikún táwọn ṣe sí i, gẹ́gẹ́ bí ọ̀gbẹ́ni Àrísá tí í ṣe ọ̀gá tẹ̀sán rélùwéè kan ṣe wí, ó ní agbègbè Ìsọlọ̀ ní bọ́ọ̀sì BRT tí ń bọ̀, rélùwéè sì ń bọ̀ láti Ìjókòó nípínlẹ̀ Ògùn, ó ń lọ sí Ìdó lẹ́kọ̀ọ́. Ó ní níṣe ni ọkọ̀ BRT tí nọ́mbà rẹ̀ jẹ́ 04A48LA náà ya àwọn mọ́tò tí wọ́n tò sórí ìlà tí wọ́n ń dúró kí rélùwéè kọjá sílẹ̀, tó sì lọ́ọ́ há sójú irin rélùwéè. Gbígbé tí rélùwéè yìí gbé ọkọ̀ BRT yìí hánu, ó wọ́ dé nǹkan bí ẹsẹ̀ bàtà 100 kó tó fìpàkọ́ ẹ̀ tì tó sì dúró. Ìdí ni pé rélùwéè kò dàbí mọ́tò, kò lè kó bírèkì kó sì dúró ṣì í lójijì, ó máa rìn síwájú kó tó lè dúró. Àwọn òṣìṣẹ́ wa wà níbẹ̀ pẹ̀lú àsíá pupa ọwọ́ wọn. Ó yẹ kí awakọ̀ yẹn ṣègbọràn, ó yẹ kó dúró ni. Ẹ jẹ́ kí n sọ eléyìí kí n sì láago ìkìlọ̀ sétí ìgbọ́ gbogbo èèyàn. Kò sídìí fún ẹnikẹ́ni láti wà lójú irin, bóyá rélùwéè ń bọ̀ o tàbí kò sí. Kò sì ṣeé ṣe fún rélùwéè láti dúró lójijì àfi tó bá ti pinnu tẹ́lẹ̀ láti dúró. Kò sáwìjàre tẹ́nikẹ́ni lè sọ pé ó jẹ́ kóun wà lójú irin rélùwéè o. Ọ̀bàyéjẹ́ àti afurasí ni òfin ka ẹnikẹ́ni tó wà lójú irin rélùwéè sí. Wàyí o, téèyàn bá kú sójú irin rélùwéè, àwọn mọ̀lẹ́bí olóògbé náà gbọ́dọ̀ sanwó ìtanràn fún iléeṣẹ́ rélùwéè kí wọ́n tó gbé òkú náà kúrò, torí ohun tó mú un wà lójú irin lákọ̀ọ́kọ́ tako òfin. Tí òṣìṣẹ́ rélùwéè bá ti na àsíá pupa sókè, ẹ má ṣe wò ó pé ọ̀nà rélùwéè náà sì jìn tàbí pé ẹ lè dọ́gbọ́n sí i. Àsíá pupa túmọ̀ sí pé kẹ́ ẹ dúró, ẹ jọ̀wọ́ ẹ dúró, gẹ́gẹ́ bó ṣe wí. Níṣe nìṣẹ̀lẹ̀ yìí mú ìyànrántí ẹsẹ̀ orin àgbà òǹkọrin jùjú ilẹ̀ Yorùbá ní olóyè Ebenezer Obey Fábíyì tó sọ níbẹ̀rẹ̀ orin ẹ̀ kan pé ẹni dúró de rélùwéè o adọ́run kó wí. Bẹ́ẹ̀ ni gbajúgbajà adẹ́rìn-pọ̀ṣónú ni olóògbé Gbẹ́ngà Adébóyè sọ nínú àwàdà rẹ̀ pé ẹni bá ń dẹ̀jà ó ń fẹ̀mí ara ẹ̀ wéwu ni. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.